Àwọn ìbéèrè ṣòpọ̀ tí mo fẹ́ bi yín.
Okay.
Ẹ kọrin kan nígbà kan, mo kàn fẹ́ yí àbàrà lọ́bẹ̀ yẹn. Èmi tá a bí sílé egúngún, àánú ni mo rí tá a fi ń pè mí láyànfẹ́. Ẹ rí i pé nínú track yẹn, track yẹn trend káàkiri gbogbo àgbáyé.
Track yẹn ọ̀tọ̀.
A fẹ́ yọ.
Ẹ̀hẹ̀n, a fẹ́ yọ nínú album yẹn.
Ẹ máa rí nínú album yẹn, ẹ kọ "Èmi tá a bí sílé egúngún".
Bẹ́ẹ̀ni.
Ah, mo fẹ́ béèrè ni o, torí ẹ̀yin náà lẹ́ni kí n béèrè àwọn béèrè. Ṣé ilé egúngún ni wọ́n bí yín sí?
Ah, ilé eégún la ti jáde. Kò sí ẹnikẹ́ni tá a bí ní Áfíríkà tí ò ní ibi tán ti ṣẹ̀ wá.
Òrìṣà tí ò ní ṣẹ̀ṣẹ̀ tiwọn.
Náà sọ eégún ilé wa là ń pè ní Kòdògbẹ́jọ́.
Hey, so ẹ mọ̀ nípa eégún Kòdògbẹ́jọ́, agboolé yẹn lẹ ti wá?
Ẹ bẹ́ẹ̀ ni, nípa
Torí album yẹn trend, "Èmi tá a bí sílé egúngún, àánú ni mo rí tá a fi ń pè mí láyànfẹ́."
Bẹ́ẹ̀ ni, àánú ni mo rí. Kò sẹ́nikẹ́ni tó lè fúnra rẹ̀ ní ọlá yìí bí kò ṣe pé ẹni tí Ọlọ́run pè gẹ́gẹ́ bí Árónì ní Bíbélì sọ. So bí Ọlọ́run bá bá èèyàn pàdé, ó yẹ kó mọ orí Ọlọ́run wípé èmi ẹni tá a bá tà tá a bí sílé egúngún.
Káfíńrà tún padà nù.
So ilé egúngún la ti jáde, ọmọ ọlọ́jẹ̀ ni mí. Àwọn kan wà onífá, àwọn kan wà ọlọ́ṣun, àwọn kan wà sọ̀bẹ̀tì.
Ọmọ ọlọ́jẹ̀.
Ilé eégún la ti gbé mi jáde. So to God be the glory. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo rí ìgbàlà.
Bẹ́ẹ̀ni. Tí n bá wò dáadáa, màá sì béèrè àwọn béèrè. Ká pé ẹ̀ wá kọrin, iṣẹ́ wo lẹ̀ bá ṣe?
Ah, ká pé mi ò bá kọrin.
Iṣẹ́ wo lẹ̀ bá wá ṣe?
Actually náà, mi ò bá ti di ọ̀gá nínú sójà.
Ẹ fẹ́ràn iṣẹ́ ológun.
Mo ti fẹ́ràn iṣẹ́ ológun nígbà tí mo ṣì wà ní Kaduna. Ẹ mọ̀ pé NDA.
NDA.
So bàbá mi ní rárá.
Kí ló dé?
So aláwọn ò fẹ́, torí èmi nìkan náà lọkùnrin, èmi náà dẹ̀ làkọ́bí wọn. So wọ́n fẹ́ kí n fi ṣe ológun.
Wọ́n fẹ́ jẹ́ kẹ́ ṣe.
So but mo fẹ́ lọ ṣe medicine.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ó wù yín.
Ẹ wù mí, but ẹ̀bùn Ọlọ́run nínú ayé ènìyàn is without repentance. Ohun tó o bá máa jẹ́, ó máa jẹ́. But tó o bá ṣiṣẹ́ tó o lè má jẹ́ o. So bí ìrìn àjò àyànmọ́ ṣe rí nìyẹn. So tó o bá ṣiṣẹ́ tọ̀, ẹ ṣiṣẹ́ tọ̀ ìran yín ni Ọlọ́run fi ń gbà fún that this line. Tẹ bá rántí. So orí agbágbé la wà.
Bẹ́ẹ̀ni, gbogbo àgbáyé ń wò wá.
So téèyàn ò bá ti ṣiṣẹ́ tọ̀ ìran rẹ̀, so ìran ò lè ṣẹ. Ẹ̀bùn Ọlọ́run ni nínú ayé mi ní orin. So àti kékeré, a bí mi sínú ìjọ The Apostolic The Apostolic Church.
Church. Ìran ológo.
Ìran ológo ní Kaduna. So ibẹ̀ yẹn ni mo máa ń represent. In fact, The Apostolic, wọ́n fún mi ní scholarship pé anywhere tí màá ti dé. So ẹ̀bùn yẹn ti ń jẹyọ láti inú ayé mi, torí pé ọ̀tọ̀ ní ẹ̀bùn, ọ̀tọ̀ ní ìpè, ọ̀tọ̀ lẹ̀bùn, ọ̀tọ̀ lẹ̀bùn tó ní májẹ̀mú, ọ̀tọ̀ lọ́wọ́ Ọlọ́run lórí ayé mi.
Lórí ayé.
Gbogbo èèyàn ló lè ṣiṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn la pè. Nehemiah, Ọlọ́run ò pé.
Nígbà kò pẹ́ rárá.
Kò pé Nehemiah, ṣùgbọ́n torí wípé ó rí pé iṣẹ́ Olúwa ń wọ́lẹ̀, Nehemiah dìde, ó lọ kọ́ odi Jerusalem. So a dẹ̀ gbàgbé orúkọ rẹ̀ nínú ìwé ìtàn ògo. So ẹ̀bùn Ọlọ́run ni. So mo wish gẹ́gẹ́ mo padà sórí ẹ̀bùn yìí wípé mo fẹ́ jẹ́ kí n di doctor.
Nígbà yẹn.
Ṣùgbọ́n ìlérí Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run sọ pé ọ̀nà mi ò gbàbẹ̀.
Láwọn ìgbà kan, à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, ó lè mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ kàn ṣàlàyé pé ṣé irọ́ ni tàbí tòótọ́. Wọ́n nígbà kan, wọ́n lè ti ṣiṣẹ́ bíi bricklayer rí, bíi pé ẹ̀ ń báyàn ṣe labour, bí àwọn àbáwọn èèyàn pọn mi. Ó níbi tí mo fẹ́ lọ́mọ̀ yẹn o. Wọ́n níbẹ̀ wá ní àwọn kan níbẹ̀ ní ẹnìkan ti rí yín tó ti wá fà yín dìde wípé ẹni tí ń kọrin tó dẹ̀ ṣiṣẹ́ labourer yìí, jẹ́ kí n ràn lọ́wọ́. A gbọ́ ni o, náà ló yẹ kí n sọ pé ẹ lè sọ pé rárá tàbí kẹ́ ẹ tọ́ wá sọ́nà bóyá irọ́ ni.
Kánà mo dúpẹ́. Kò sẹ́ni tí ò ní àná, kò dẹ̀ sí ẹni tí ò ní ìrìn àjò ìdojúkọ. Ẹni wo ló fẹ́ là láyé tí ò ní ní ìtàn? Ìwọ̀n wọn kì í pẹ́ parẹ́. So tó bá kàn tiẹ̀ kò sí iṣẹ́ wo ni mi ò ṣe. So torí nínú ìrìn àjò yẹn, bàbá mi kú.
So he died in 1990, I think 1995. So àti kékeré mo ti ń dágbé. So tí mo ti ń dágbé, so tó bá jẹ́ pé bíríkìlà lásán ni kò bá tiẹ̀ dá, mo máa ń ṣẹ́ gítà, mo máa digi sẹ́yìn ṣẹ́gi sẹ́yìn ẹ̀ ò lè tágì.
Ẹ sọ yín lọ. Ẹ ti ṣẹ́gi tán.
Ẹ máa ṣẹ́gi, máa digi.
Ẹ máa lọ.
Máa lọ sí campus.